Ìfẹ́ inú lè gbóná mú ẹ.
So bí ìgbéyàwó alárédè ṣe máa forí ṣọpọ́n nìyẹn.
I am sick and tired of you. Máa lọ, ẹrù ẹ ti pé.
Ilé ìwé rẹ̀ òun dẹ̀ ṣé bí.
O ṣé, mo dúpẹ́, kò tó kíchìnì àwọn kan tòótọ́, àmọ́ Ọlọ́run ṣọlá fún mi náà.
Wọ́n fi ń bú mi, mo fẹ́ nǹkan kan kẹ́ ṣe fún mi, mo fẹ́ kẹ́ padà sílé ọkọ yín.
Tí èmi bá ṣì wà láyé, daddy gbọ́dọ̀ lọ bẹ àǹtí Loretta ni.
Sórí bàbá mi ó kú ó dèrò ọ̀run, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́. Kí n rí lójú ayé àbójú àlà, ó ní kí n jọ o, kí n dáríjì Lọ̀rẹ́tà o, òun á torí ẹ̀ padà wá sílé ayé, àjọ máa gbélé ayé. Màá ní bàbá ẹ lọ sùn sáyà Olúwa. Ọlọ́run ọba tó tún wá dá wa gan, kó wá sọ fún mi pé kí n dáríjì Lọ̀rẹ́tà ni màá fi rí ọ̀run àlìjọ́nà wọ̀, màá ní mo prefer ọ̀run àpáàdì.
Kọ́kọ́ ṣọ arákùnrin yẹn ṣó sì Loretta tó ń wọ yẹn, èmi àti ẹ̀ ń ṣọ̀rẹ́ o. You are just a casual friend.
Mo gbé mi sílé fún ẹgbẹ́ kó wá jẹ tó o jẹ, mo débẹ̀ sí mo sì túbọ̀ oúnjẹ yẹn. Kí ló dé?
Grandma, kí ló lè fa ìjà daddy àti mummy mi?
Kò yé mi náà.
Bákan náà nípa àwọn ọkùnrin ṣe rí ni.
Kò tiẹ̀ sí nǹkan kan tó kọ́ mi pẹ̀lú ìròyìn lórí burúkú rẹ̀ bí kì bá ṣe ti ìfẹ́ Olúwa ọmọ mi.
Ṣé lórí ọ̀rọ̀ yìí?
Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Mo prefer kó ní kálukú máa lọ́lọ́.
Ó pè mí, ó ń jẹ́ kí n mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ.
Sórí nílé ayé ẹ̀ tó fi máa kú, àbí nílé ayé ẹ̀ tó fi máa kúrò nílé iṣẹ́ mi tèmi àti òfin ní pàdé mọ́, má ever bá mi sọ̀rọ̀ Lọ̀rẹ́tà mọ́ láyé ẹ̀.
Ó wá wọ ọmọ ẹ̀ ní.
Ẹ ṣé o mọ́ mi.
Tèmi yé mi, tí yín lẹ sọ, àmọ́ tèmi ní pé kó jáde ní ẹ̀yin ò mọ tó ń ṣẹlẹ̀, ọgbọ́n ló ń dá ọgbọ́n àti wá jí ọmọ gbé níbí ni.
Gbogbo ìgbà ẹ má ṣe wàhálà, ẹ̀yin náà lóye tẹ́ máa ṣe fún mi.
Orí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ kọ́kọ́ domi síwájú kí n tẹ́lẹ̀ tútù náà.
Sórí tomi tútù yẹn, omi yẹn mo gbé dání, mi ò kàn gbé gòkè ni. Tó o bá ṣọ́ra gan, omi ti máa dà síwájú, ó lè yọ ẹ́.
Ó mọ̀ pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí á dùn ní dùnmọ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ tó padì yẹ tí ò gbé ni.
Ọ̀rọ̀ ṣé ni wo ká lè mẹ́ni tó fẹ́ ni.
Ẹni ò bá mọ iye ohun tó ní asán náà, ẹni bá mọ ewúrà kì í sọnà. Ọkọ wọn ló ń dẹ o, ẹ má fọkọ ṣeré o, kó má di sómi o, pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Ẹ̀yin òdòdó ìwòyí ẹ̀wà kọ́gbọ́n náà, ẹni bá mọ ewúrà kì í sọnà. Ká falẹ̀ mọ́, ká tọ́jú ilé, ká tọ́jú ọkọ, ká ṣòwò ọkọ fẹ́. Òun ló ń jẹ́ ká obìnrin gbélé ọkọ pẹ́, kó má di sómi o, pẹ́ gbọ́kọ́ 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 mi. Ẹni ò bá mọ iye ohun tó ní asán náà, ẹni bá mọ ìwúrà kì í sọnà. Kò gbọ́dọ̀ fi ṣeré yàrá. Ọkọ wọn ló dé o, ẹ má fọkọ ṣeré o, kó má di sómi o, pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Ẹ lọ bèrè lọ́wọ́ màmá tó gbélé ọkọ pẹ́, wọ́n àmọ̀yìn gan fẹ́ni tó ń bọ̀ kó má ṣìnà. Òdòdó ṣàlàyé obìnrin kì í pẹ́ rọ̀. Bàbá ṣe Jésù ẹyẹyẹ tó bẹ́ẹ̀ lè yá ṣe kan wá sí. Ṣóhun lọ̀rọ̀ yóò ká má bà bọ̀ ẹ́. Ẹni ò bá mọ iye ohun tó ní asán náà, ẹni bá mọ ewúrà kì í sọnà. Ọkọ wọn ló dé o, ẹ má fọkọ ṣeré o, kó má di sómi o, pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Iyì obìnrin ní pẹ́ kó mọ́ rí lọ kó má mẹ́wàá lọ.
Olórí burúkú, olórí burúkú, mọ̀ ọ́n látàárọ̀ wọlé bọ́ọ̀lẹ̀, mọ̀ ọ́n látàárọ̀ fẹ́ sọ́pọ̀ rí mi bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ bí mo ṣe bẹ̀ sọ yẹn, bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀ kó bá mi sọ̀rọ̀ bí báyìí. Ah, mọ̀ ọ́n là wá bá bí sí mi. You don't have the right to talk to me when you're sitting in that car. Just calm down. Mo ní kó calm down.
Bísí, look at me.
Bọ́ sílẹ̀ kó wá bá mi sọ̀rọ̀ bí báyìí.
Bísí.
Má bí sí mi. Just calm down and talk to me. You have no order. You have no right to sit down inside that car and talk to me. Just calm down.
Bísí. Bísí, look at me.
Pé kò bọ́ sílẹ̀.
Bísí.
Ìyàwó leléyìí àbísúnwó ná pàpà ńlági pàǹdùkú obìnrin Ẹ wo bó ṣe jábọ́ lè ṣòro tó ń dùbọ̀ bí ejò olóṣòro. Kí ló ṣe é tí ò ṣe èèyàn rí? Tí ẹ̀ dúró náà, tó bá wá jẹ́ yí pé lóòótọ́ obìnrin kan lórí tí kì í ṣe mi, ṣé bó ṣe bá ṣe ni? Wọ́n kì í ṣe ìyàwó. Pàpà ńlági obìnrin, òjòwú alára gbóná. Obìnrin tára ẹ̀ bá gbóná àgbóná jù, ó máa ń ṣekú pọkọ ni. Èmi ò wá ní lajúlẹ̀ kó pọmọ tèmi. Alára gbóná tẹ́tí ẹ̀ sí mi. Ọ̀rọ̀ sì kù tí mo fẹ́ sọ, jọ̀wọ́ tètè sọ. Ìwà òṣì tí màmá hù láyé ìjọ́sí, ìwà òṣì tí màmá hù láyé ọjọ́sí yẹn ni ìwọ jogún rẹ̀ onímùsàràrà.
Baby, baby.
Kí ni mo gbọ́ yẹn? Kí ló ń pè ní bébì? Ó mọ̀ pé ọmọ téèyàn bá bí ló ń jẹ́ bébí èèyàn. Ṣé wọ́n ló bí ni? Ó ṣe wá jẹ́ bébí ẹ̀, ìwọ ló bí, ṣọ́mọ ẹ ni? Ṣe bá tọ̀ òun rìn wá ni ẹ́? Ó rìn wá ni o dẹ̀ tún máa rìn yẹn padà lọ.
Baby, ẹ jẹ́ kí n lọ kúrò lọ́nà fún yẹn jọ.
Kò sẹ́ni tí ò lè ta mọ́. Ṣáà máa rọra. Obìnrin ní pẹ́ kó mọ́ rí lọ kó má mẹ́wàá lọ. Ìjì obìnrin ní pẹ́ dákúndákún gbọ́ kìlọ̀ mórí lọ má mẹ́wàá lọ. Tóbi bóbìnrin bá dára tí ò ní wà, wọn kì í gbẹ́lẹ́ ọkọ̀ pẹ́ ọjà rẹ̀ o. Kò sọ́kùnrin tàbí kò tó nílẹ̀ tájá sí kòtò ọmọ balaga.
About office. Make sure you have me share. I'll check that. I'll maybe see you in the office tomorrow. All right, thank you.
Wá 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 wá, mo lò lọ. Mo mọ̀ pé mi ò ní ṣe mistake, mo mọ̀ pé ibi tí màá ti bá ẹ lélẹ̀. Mo mọ̀ pé mi ò ní ṣe mistake. Baby, how many times ni mo ti sọ fún ẹ pé kó má bá woman yẹn?
Bisi, Bisi, what are you doing here?
How many times mo fẹ́ sọ fún ẹ pé kó má bá olórí gbígbẹ bí ẹja ṣáwá yìí rìn?
How do I see you are talking to my friend?
Like him.
You are talking to my friend.
It's just enough for the show.
Shut up! Shut up! Just shut up!
Oh, baby, don't busy me. Don't busy me. I told you I don't like this man. I don't like him. For crying out loud. Ọlọ́jẹ́ kó máa lọ síbẹ̀, ọlọ́jẹ́ kó máa ṣiṣẹ́ kúṣe. Kò sọ fún mi pé fine boy lọ́wọ́. Gbogbo mi tó máa ti. Oh God, I just hate.
Òbí ìyàwó ẹ ṣe embarrass me.
I'm sorry, Bolaji, I'm so sorry, okay?
Oh, baby, just follow me. Just follow me. Let's go home.
Maria office, okay?
Kò sí problem, mama rẹ̀ rà.
My wife office.
Just follow me and let's go home now. Oh, let's go, please.
Ṣáà máa rọra.
Go in there, pack your things and leave.
Ọkọ mi, ìdùnnú mi, olówó orí mi, jọ̀ọ́ ṣàánú mi, ìgbà ìmọ̀ ni.
I just want you out of my life. Go.
Uncle,
Go! Go!
Ọ̀rẹ́, ní sùúrù.
Bolaji, please. Don't come in at all. This is my house. Mo lè choose láti run ẹ̀ bó bá ṣe wù mí. I want her out of my life.
baby, please.
Bisi, I am warning you.
Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣàánú mi. Màmí, màmí, ẹ wò mí.
Ó fẹ́ kí n embarrass ẹ. If you don't go in there, pack your dirty things and leave my house. Má bẹ ṣe. Má dọ́nu lé mẹ́, máa kó àwọn ẹrù ẹ, má dà sí street, àwọn èèyàn rí ẹ.
Mọ́mì.
No, no. Gbogbo àsìkò please ti kọjá. You cannot eat your cake and have it. It's not possible. Ó ti ṣe, ó ti ga nígbà ìlọ́kọ mi. I want you to go. Are you deaf? Now you're gonna see me. Má gbọ́ náà.
Ọ̀rẹ́, ní sùúrù, ní sùúrù. Mọ́mì, ẹ sọ.
Màámi, ẹ̀yin náà lè máa bá mi gbé Múyìwá. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni mo fẹ́ lọ? Ẹ ṣàánú mi. Ọmọdé ló ń ṣe mí, ìgbà ẹ̀gbọ́n mi. Ọkọ mi, ṣàánú mi.
You stay here.
Ṣàánú mi.
Múyìwá.
Ma.
Wá.
Ṣàánú.
Lóko ọkọ mi. Tí ẹ ti fùwà ọmọ ọkọ. Ìwọ ń tiẹ̀. Èmi á wí fún ọgbàgé òwú.
Sweetheart, how are you?
My dear. I'm tired. Welcome. How was work today?
Fine, fine, fine.
Èmi wọ́n ṣe ń wọlé ń sìn ni.
Oh, bá mi get oúnjẹ, please. Ebi ń pa mí.
Jẹ́ sáré bẹ́ẹ̀ get kankan ní fast food down the road.
Fast food.
Okay, àbí kí n bẹ́ẹ̀ ṣe noodles.
Fast food. Again. Níjẹta, fast food ni mo sì jẹ. Àná kò jọ bí pé àgbà wẹnu lẹ́yìn ni.
Ah, baby, ṣe mo sọ noodles.
Ní yìí náà mo tún sọ pé fast food. Báwo ló yẹn ń wà báyìí? Kó dáná, má pa mí. Fast food, fast food, Indomie, noodles. Ṣé oúnjẹ ni gbogbo yẹn ni? Ṣé ìyẹn jẹ́ bí oúnjẹ ni?
Baby, bring your voice down. Tó bá ti di weekend, má bẹ́ẹ̀ ṣe proper oúnjẹ, please. Jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ṣe noodles ẹ̀, okay, kí ló fẹ́ kí n má bẹ́ẹ̀ lọ get it down the road.
Kò sẹ́ni tí o mọ̀ ohun tí o dá, àfi tá a bá fẹ́ ṣe o.
Try not to understand me now. You know, ṣe.
Kò sẹ́ni tí o mọ̀ ohun tí o sunwọ̀n láyé yóò. Ẹni bá gbóúnjẹ fọlọ́gbìn jẹ́ òun ló máa mọ̀ o.
Baby! Baby, don't be like that now.
Ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí òwe.
Mo ti lọ.
Ó ti ń lọ báyìí. Ó wá dìgbà wo báyìí?
Tí bá ti jọ discuss ẹ̀ now. Nítorí pé àwọn training tí mo fẹ́ ṣe fáwọn èèyàn ní head office wa, ìyẹn ní Port Harcourt, máa lọ 2 weeks níbẹ̀ yẹn, máa ṣẹ̀ṣẹ̀ wá padà lọ sí Benin láti lọ round up gbogbo àwọn iṣẹ́ tá a ti ṣe tẹ́lẹ̀. So approximately 3 weeks nìyẹn.
Almost a month ló ń sọ̀rọ̀ ẹ̀yàn.
Maybe I'll be back before you know it. And ṣe bí àwọn máa ríra wa, àwọn máa wúra wa lórí FaceTime. Eh? Sorry now, baby. You know I'll be back before you know it. Hmm?
It's okay, it's okay, it's okay.
I'll see you soon.
Ṣé mo ṣáà lè pè ẹ́?
Baby, of course. Ah, that's what matter lórí FaceTime. You know you can call me anytime. Eh?
It's okay, it's okay. No problem. Ṣá, take good care of yourself, okay?
I'm going to miss you. Ṣó ní hug me ni?
I miss you too. It's okay.
Trust me, I'll be back before you know it.
It's okay, it's okay.
Hmm?
Ṣá, take good care of yourself, okay?
I'll miss you. Take care.
All right, take care of yourself.
Yeah. So màá pẹ̀ tí màá ti dé.
Bẹ́wàjí mi, olólùfẹ́ mi. Ẹ jọ mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá ló like ẹ. Gbogbo wọn pátá ló ń sọ̀rọ̀ ẹ dáadáa. Wọ́n ló máa ń kí wọn bí ìgbà tó yẹ kó o ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ọ̀gá, èmi dẹ̀ mọ̀ pé òun dìbọn ni o.
Ọ̀ọ̀, èwo ni mò ń díbọ́n bẹ́ẹ̀? Ṣèbọ̀ rẹ̀ ni wọ́n, èmi dẹ̀ nífẹ̀ẹ́. Gbogbo nǹkan tó bá ti ti ọ̀dọ̀ ẹ wá báyìí ni mo máa nífẹ̀ẹ́ sí. Ó ṣe mọ̀ pé tí èèyàn bá fẹ́ fẹ́ ọkọ, kò ń ṣọkọ nìkan lèèyàn dá fẹ́. Èèyàn máa fẹ́ ẹbí ẹ̀, èèyàn máa fẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. Torí tó bá di lọ́la ń sìn, tọkọ bá ní kinní kan ló jẹun lórí òun tó bá fẹ́ lólùwẹ̀ dànù. Àwọn tó máa bá yàn bẹ̀bẹ̀ ni àbó mọ̀.
Anyway, thank you so much. Ó kò tọ́jú mi. Ó ṣáà ti ṣetán àbí? So, jẹ́ ká máa lọ.
Go wẹ̀ bó la ń lọ.
Eatery, of course. Ṣé ebi ò ti máa pa ẹ́ ni?
Ìjì. Tèmi ti wà nínú kíchìn yẹn látàárọ̀ tí mo ń dáná ni màá tún lọ sí ìjì. Inú ilé ìlà sì máa jẹun lé.
Má sọ pé o ti dáná already o.
Guess nǹkan tí mo sè.
What's that?
Guess.
I can't guess.
Oúnjẹ tó love jù láyé ni mo sè.
Don't tell me pé àmàlà ló ṣe.
Mo tún rò gbẹ̀gìrì sí àtẹwédú. Mo ń bọ̀.
You are just too wonderful.
Bẹ́wàjí mi.
Fi mí lẹ̀, fi mí lẹ̀ Tóyìn, fi mí lẹ̀.
Mi ò lè fi ẹ́ sílẹ̀. Why tí màá ṣe fi ẹ́ sílẹ̀? Jọ fún mi ní one good reason why tí màá ṣe fi ẹ́ sílẹ̀. Ó ń múnú mi dùn. Ah, look at me, I am always happy tó bá wà pẹ̀lú mi. So mi ò lè fi ẹ́ sílẹ̀. Ṣó ti gbọ́?
Bọ̀ ṣó gbàgbé pé oníyàwó ni. Oníyàwó náà, ìyàwó ẹ̀ ò sí nílé fine, tó bá dé ńkọ́?
I know. Mo mọ̀ pé mo níyàwó. Mo ti sọ fún ẹ, ó ti travel nìyẹn. Ṣó ní bó dẹ̀ ṣe lọ yìí? Ọlọ́run nìkan ló tún mọjọ́ tó máa wọnú ilé padà. Yeah, so you are very free.
Wo, nǹkan tẹ́mi kàn ṣe wá síbẹ̀ ni pé mo máa bẹ clean, kí n dẹ̀ dáná fún ẹ kó má wà lonely. Ọlọ́run jẹ́ kí mi di ìyàwó kejì láyé tèmi.
Ṣé wọ́n tún ti di ìyàwó kejì already? What are you saying?
Wo, wọn ò ní bí mi fọkọ ti tèmi, mi ò ní bá wọn fọkọ lọkọ.
So,
Ọkọ ti tèmi lọ́lọ́run máa fún mi. Mi kì í ṣe ìyàwó kejì, Ọlọ́run ní jẹ́.
yeah, you know what? Fine. Mo ti gbọ́ tiẹ̀. But just feel free. Ilé ni ilé ẹ̀, ìwọ ló ní ilé.
Mo ti gbọ́.
Hmm? I love you. Kí ló ń ṣe náà?
Mo fẹ́ wo Big Brother ni.
Wà jẹ́ kí n bá ṣe. Orí jókòó báyìí, o mọ̀ ń ṣe.
Kó mọ́ rí kó má mẹ́wàá lọ.
Oh, next one.
Ìjì obìnrin ní pẹ́ dákúndákún gbọ́ kìlọ̀. Mo rí lọ má mẹ́wàá lọ. Tóbi bóbìnrin bá dára tí ò ní wà, wọn kì í gbẹ́lẹ́ ọkọ pẹ́ ọjà rẹ̀ o. Kò sọ́kùnrin tàbí kòtò nílẹ̀ tájá sí kòtò. Ọ̀nà balasa lọkùnrin máa ń tọ̀ o. Bẹ́ẹ̀ gangan lẹ́yọ̀ obìnrin jẹ́ sọkùnrin ẹ̀. Ẹni bá mọ yòó sọ ní asán náà. Ẹni bá mọ ewu kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Good morning. How are you? Did you sleep well?
Yeah, thank you. How are you?
Okay.
I won't sleep. I still won't sleep.
Okay. But should I get you something to eat?
Okay.
Okay. Let me make you a cup of coffee first, okay?
All right, thank you.
And you must eat something before you leave this house today, okay?
Thank you. I love her.
Gbogbo àwọn necessary documents láti department wa ni a ti submit sórí table yín. A kàn dúró kẹ́ authenticate ẹ̀ ni.
Oh, okay. No problem.
Exactly, sir. Approval yín la kàn dúró dè.
Okay, no problem. Any other complaint?
Sir, AC tó wà ní department wa yẹn kò ṣiṣẹ́ mọ́.
Yeah, we should duty me now. It should be for the maintenance.
Actually, mo mọ̀, mo dẹ̀ ti lọ complain yẹn, but they are not turning up, right?
Bẹ́ẹ̀ ni sir, èmi gan ti lọ bá wọn times without number but a rí wọn.
Please take note of that, please.
All right, sir.
Sorry, sir, file tí mo gbé fún yín yẹn, ẹ tí return ẹ̀ fún mi. Ṣé kò sí, sir?
Mo ṣì máa rí chairman lórí yẹn, so èmi àti wọn máa discuss lórí ẹ̀, so I'll get back to you.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Secretary, ṣé ó tún ní nǹkan míì tá a ti rántí béèrè or tá a ti sọ lórí ẹ̀?
Yes, sir. Everything is fine.
Everything is perfect?
Yes.
Oh, okay. Oh, no problem. Oh, everyone, we are done for now. So, tó bá ṣe máa jẹ́, máa get back sí yín.
Hi, hi, hi. Hello, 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 hello. Hi, baby.
My baby, how are you?
How are you? I'm fine.
Ọmọ ìṣá.
Mm-hmm.
Mo sọ mọ́ pé ibi tí ń pa mí ni.
Yes, so ebi pa ẹ́ o, ebi ò pa ẹ́ o, it is my duty to feed you every time.
Wàhálà ẹ̀ pọ̀.
Yes, jẹ́ kí wàhálà mi pọ̀ lórí ọkọ mi.
What? Ebi ò tí pa mí sìn.
Tó bá ní. Ẹ́ eléyìí kitchen mo ti wà látàárọ̀, ó máa jẹ́ bó ti yẹ pé kò taste ẹ̀ ni.
Oh, okay. Nísòro. Let's take it to my office.
Ẹ̀hẹ́n, now you're talking.
Ẹ ṣáà gbé báàgì yín.
Báyìí gbé báàgì mi. Try and be romantic. I know it's difficult, but try. Oh yeah.
Ní ọ́fíìsì náà.
Ẹ bá mi gbé.
Ẹ ṣáà lè ṣe.
Tóyìn, bóyá a ṣe ń fẹ́ra. A ṣe ń fẹ́ra.
Ọ̀rẹ́ mi ò wá okay.
Ó ṣe.
Ó fine.
Ó ṣe ṣe rí, ó yé mi, ó yé mi bí tó sọ dé.
Okay.
Ó ti marry àbí? Married or not married? Jọ, ṣé mo ti complain fún ẹ?
Okay.
Ṣé o jọ ọ̀rẹ́ ṣe fẹ́ fún mi lọ́kàn mi?
Ṣé.
Ẹ kò sí bọ̀bọ̀ ṣé bọ̀bọ̀ tó wò yẹn, èmi love ẹ, ó dẹ̀ love mi, ó ṣe ṣùgbọ́n má dẹ̀ máa rí ẹ.
Thank you.
All right, then take care.
All right. Bye bye.
Bye.
Wọ́n wọ́n lọ́dẹ̀ yàrá èèyàn mi ò pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Ìyí obìnrin ní pẹ́ kó mọ́ rí lọ kó má mẹ́wàá lọ. Ìjì obìnrin ní pẹ́ dákúndákún gbọ́ kìlọ̀ mórí lọ má mẹ́wàá lọ. Tóbi bóbìnrin bá dára tí ò ní wà, wọn kì í gbẹ́lẹ́ ọkọ̀ pẹ́ ó jàre o.
Mo gbádùn oúnjẹ yìí gan. Wò ó, dàbí pé mi tí ì jẹ irú oúnjẹ tó wà òkè báyìí.
Daddy, nǹkan ti yàtọ̀ gan-an. Ṣẹ́yìn náà ò rí mi ni? Ẹ rí kí mo ti yàtọ̀.
Èmi náà rí náà rí.
Omi tuntun ti rú o. Ẹja tó kó ṣe ti.
Omi tuntun ti rú.
Ah, Daddy. Ẹ rà sà.
Ilẹ̀ ọmọlúwàbí.
Sweetheart.
Sweetie, mo ti ń lọ.
Oh, o ti fẹ́ máa lọ, right? No problem. Daddy, mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré sí. Daddy.
Tóyìn, Tóyìn.
Má bínú sáà.
Èmi náà rí pé omi tútù ti rú lóòótọ́.
Ẹ ti ẹ sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ bá wa.
Ọmọ tó kọjá ń sìn yẹn, báwo lè jẹ́?
Ah, ṣé ọmọ yẹn? Kí ni tiyín pẹ̀lú ẹ? Kí ló kàn yín? Kí ni tiyín? Ẹ kọjú sí nǹkan tẹ́ bá bá wa. Ṣé gbọ́?
Ẹ wò ó, ṣé lórí ọ̀rọ̀ owó? Ọkàn mi gan ti balẹ̀ pé màá rówó yẹn gbà. Either kí n gbà cash àbí kó jù sínú àkáǹtì mi.
Ẹ má worry lórí yẹn. Mo ti ṣètò already. So, màá arrange fún yín kẹ́ tó kúrò níbí.
Ẹkùn tí ò ń jẹran kàsì, mo jẹ́rìí ẹ.
Mo ń gbọ́ yín sẹ́.
In fact, ebi tó ń pa mí kò lẹ́gbẹ́. I am seriously starving. Ah, màá gbogbo àmì ń gbọ̀n.
Ebi ń ṣe kí ni?
Ebi ń pa mí.
Pẹ̀lú bó ṣe rí, ọkọ̀ ń jẹ́ ni kò yọ lára ẹ̀.
Ẹ gé kúrò.
Ṣé ó nígbà débi òun pa ni? Kó máa ṣiṣẹ́ lọ́fíìsì gan, máa fọwọ́ kan jẹ, á máa fọwọ́ kan ṣiṣẹ́.
Ẹ̀yin lẹ́mu.
Kò dẹ̀ sanra.
It's better for me, at least I'm not growing fat. Bí àwọn kan abàtì alápá.
Àwa tá tiẹ̀ tóbi gan, mélòó là ń jẹ?
Aha. Àbí o.
Ó jẹ́ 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 kò kú yọ lára ẹ̀, orí ló ń jẹ́ síbi tèdè.
Òkú oúnjẹ. Ó rẹ̀ mí. Kí ló ṣe ẹ́?
Mo jókòó, mo fẹ́ jókòó pa. Ara ilé ẹ̀ ni.
Èwo nu wọn?
Ẹ wá jì.
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Bó ṣe dé, ọ̀gá tẹ̀ tí ń dá mi lóhùn. Bó ṣe wọlé dé báyìí. Lọ́n bẹ̀rẹ̀ tó òṣàmọ̀nà. Bó ṣe wọ́n tún gbéra wọn lọ jẹun, oríjókòó ẹran mo ṣe wà o.
Jọ, wọn wá fún lóúnjẹ jẹ rárá.
Kò sára tán dà tán.
But Tokunbo, seriously, ṣé o feel pé ọ̀gá serious pẹ̀lú Lady Bẹ́wàjì yẹn ṣá?
Ah ah. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Wọ́n lójú ló mọ ohun tó yọnu. Ìdójọ́ dẹni dájí ara. When you see a man and a woman tó ń wọlé wọ̀de bẹ́ẹ̀ yẹn, they are too tight, as in wọ́n ti wà glued together. And it's obvious, relationship yìí ó máa fruitful.
Wọ́n dẹ̀ lágbára o, Tòkunbọ̀.
Ìrírí ẹ̀rí. Lọ́ọ̀bù yìí ti pọ̀ jù. Ṣé ni mo gbé Jámílá lọ́wọ́?
Ó tẹ̀ dára pẹ̀lẹ́.
Ṣé gbà tó sú mi? Owó mi lè rójọ́. Ebi ń pa mí.
Ah, mo ti lébi ń pa mí o, nọba èmi, wọ́n lé mi jẹun kó kú.
Ẹ ti jẹun. Owó láìpẹ́ oúnjẹ lóòótọ́.
Don't sleep, Joe. Stop, stop, seriously, don't sleep. I don't want you to sleep.
Baby, please.
No, you're not sleeping, never. Oh, sùn sẹ́.
Ah.
Oh, ní sùn. Let's do pillow fight.
Okay, wait, wait, wait. Ah.
Don't sleep, Joe. I don't want you to sleep.
Ó fẹ́ pa mí ni.
Don't sleep, don't sleep, don't sleep, don't sleep, don't sleep.
Okay, please, please, wait, wait. Come and lie down, come on.
No, I don't want to lie down. Let's do pillow fight. I don't want to sleep.
Mi ò ṣe pillow fight. Come and sleep.
I don't want to sleep.
Ah.
Okay, I want to sleep like this.
Okay, wait, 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 wait. Bring down. Come, come. Come, bye. Ah. Okay, come, come, come. Come here.
I don't want to sleep.
Come here, come here, come here, lie down. Come. Put your head here. Hmm?
Ọ̀rẹ́ mi, tó bá wùn ẹ́ kó jókòó sílé, tó bá wùn ẹ́ kó má jókòó sílé, ìwọ ló ní ara ẹ̀. Torí nísìnyìí ó kàn ń pariwo baby, baby, baby mi, baby mi, baby mi. Hey, ṣó rántí time tó iye nọ́mbà tó pe baby yẹn ká tó kúrò nínú ilé?
Ah! Ayele o, ìbò sí o. Torí òun ló sọ̀rọ̀ ń ṣe ohun tó bá wù mí kí n gbé, tó bá wù mí kí n má gbé. Jọ, ṣé tí baby mi bá wà lọ́dọ̀ mi tó bá pè kí n má sọ pé wà lọ́dọ̀ mi, àbí tí n bá wà lọ́dọ̀ baby mi nígbà tó bá pè tí n má sọ pé mo wà ń bẹ̀ ni? Báwo ni ọ̀rọ̀ ayé mi ṣe kan ayé ẹ̀ gọ̀gọ̀ náà?
Báwo lọ̀rọ̀ ayé ẹ̀ ṣe kàn mí? Ṣé o ti gbà wípé ó kàn mí? Dubai lẹ́nìí, Dubai lọ́la, jọ káràkátà tó wà láàrin èmi àti ẹ, orí owó iná ni. Kówó mi pé o, kówó pé àǹtí oníbébì.
Òun nìyẹn sọ ń pariwo àti sọ̀rọ̀ lè sọ owó ẹ̀ kó pé ó dáa o, tí baby mi bá ti fún mi lówó next week màá fún ẹ lówó ẹ̀, ìyẹn tún kọ́.
Ó dáa o, tí baby mi bá ti fún mi lówó ní next week, màá fún ẹ lówó.
Ṣé kí n má wulẹ̀ sìn ẹ́ kí n lọ jókòó sí ilé?
Ẹ pẹ̀lẹ́, àǹtí oníbébì.
Èyí kí ni mo wá mọ̀ tó fẹ́ ṣe mọ́tò ìbá ìwọ Ọlọ́run bá?
Ah, àǹtí, kílẹ̀ mo tẹ́ fẹ́ ṣe ń bẹ̀ báyìí?
Ó máa rí yẹn sọ̀kẹ́ mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mo kò fẹ́ ṣe kí n tiẹ̀ wo náà ni. Ẹ́ àbúrò nǹkan tí mọ́tò yìí ṣe fún wa báyìí torí Ọlọ́run.
Ah, mo ti ń bọ̀ nílé. Mo ti ń bọ̀ nílé, mo ti ń bọ̀ nílé, mo ti wà lọ́nà, mo ti ń bọ̀ nílé. No, màá tó dé láìpẹ́ yìí.
Lálẹ́ ìbá time dẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́,
Oh, no, no, no. Màá call ẹ back, màá call ẹ back.
ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé àdúgbò ilẹ̀ ń gbé? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni bóyá ẹ tiẹ̀ mọ any mechanic around.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ìjà kò iṣẹ́ mi tó báyìí. Ìgbésẹ̀ ọ̀kẹ́dẹ̀ rèé, ó risk because àwọn ọmọ máa operate gan ní area yìí. But ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Tí bàtẹ̀ máa ṣe bóyá kí máa ń get hotel kan nílẹ̀ fẹ́ pé tí a lè ti wọ bẹ̀, tí ẹ lè park so that mo lè ṣe nínú hotel yẹn dà níbí báyìí. Bí táwa yìí, ó risk kò wá okay.
Ìyẹn tó ti better, ìyẹn better.
Okay.
Bóyá sọ anything hotel wò là ń mọ̀.
Àjọ ẹ máa rí. Ẹ jẹ́ pé manager hotel kan.
Yes.
Baby.
Hey, ṣorí tí mo máa ṣílẹ̀kùn. Tí mo máa rẹ́ni tó wọlé tó jó òun bí kílẹ̀ lanu kó gbé mi mì ní. I'm telling you. Èmi tẹ̀síwájú wò pé òkè o kì í ṣe hanky panky o mọ̀nà obìnrin pé bí a kì í sọ pé bí a family friend mi àbí schoolmate mi or something. Tóyìn, guess what?
Nígbà tí Tóyìn máa jáde láti inú yàrá báyìí. Hey, hey baby, lọkọ mi sọ. Kí ni?
Èlò tó tọ́ ó dùn mọ́ mi rẹ́rùn gan-an.
Ọmọ lèmi bá wọ̀ ní tèmi. Ṣé wàá mọ pabambarì ẹ̀ tí mo fi wọṣọ, gbé báàgì mi, wọ bàtà mi, bó ṣe ń wò mí lọ ṣe ń wò mí àwọn méjèèjì.
Ọ̀rẹ́, you have to be very careful.
Very careful, you say. I have to be extra very careful. Ah.
Tóyìn. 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 Ṣé ìyàwó méjì ló fẹ́ fẹ́ ni? Sọ̀rọ̀.
Ẹ wo, daddy, á dáa fún yín, Ọlọ́run ní bàgbà yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń kó wa jẹ, Ọlọ́run á jẹ́ kó wa jẹ pé. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ béèrè, èmi àti ẹ ti sọ many many times, kò fún mi lésì tó ṣe gidi kan. Bóyá bẹ́ẹ̀ ṣe wà mí báyìí sí, ó máa lè explain ara ẹ̀ dáadáa.
Ṣùgbọ́n nǹkan tí ó sọ ń sìn, ó lóun gan ti béèrè lọ́wọ́ ẹ̀. Ó rí sí kan sọ sí rárá. Wo wo wo. Sórí advice tí èmi máa fún ẹ ni pé èmi ò fi ọwọ́ sí o. Nípa oníyàwó méjì ní fífẹ́ mi ò fi ọwọ́ sí rárá. Torí nǹkan tí èmi náà ti experience dáadáa ni. Sórí ìyàwó kan, wàhálà mẹ́wàá ni o, bùkátà mẹ́wàá. Tó bá ti lọ di méjì, ó di ogún bùkátà ni.
Sẹ́, fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan, jókòó.
Ṣé kí n jókòó sórí ilé àbí kí n jókòó síbí báyìí?
Èyí tó bá ti wọ́n ṣáà.
Àǹtí.
Ṣé o mọ̀ pé pásìgbà tó ti ń bá mi ṣiṣẹ́, mi ì mú ẹbí ọmọ ọ̀dọ̀. Mo mú ẹbí ọmọ ìyá mi ni, mo má bẹ́ẹ̀ ṣe bí ọ̀rẹ́ bí.
Ń gbọ́ ẹ.
Nísìnyí mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Ọkọ mi máa wá síbí. Ó máa wà mí fúngbà díẹ̀. Màá fẹ́ kó máa bá mi sún jẹ, kó máa ṣe bí ọmọ dáadáa tó máa ń ṣe. Mi nífẹ̀ẹ́ tó máa rìn kiri ṣọ́ọ̀ kígbà máa pariwo orúkọ ẹ, máa wá ẹ kiri ni kí n tó rí ẹ.
Àǹtí, màá wọ́ọ̀rì bro. Ní àsútò ẹni ẹ wá fi, ẹ ná dùnú káká bọ̀. Àgbọ̀nà pè, ná tọ́jú ètàn gàjí náà wẹ̀, ó nu gbó ẹ̀ńdẹ̀ láyè.
Ìyẹn kọ́ kí là ń sọ, kí là ń sọ tó ń ṣe síbẹ̀. Ẹ wo, ẹ ṣó ti tó bá ti wá, àwọn aṣọ tó ń wọ̀ yìí má máa wọ̀ o. Because èèyàn bá ń wọṣọ báyìí, ọkùnrin máa ń ríyàn wípé èèyàn ṣọmọ tó wà responsible ni. Màá bẹ́ẹ̀ ra àwọn maxi dresses tó nice tó jẹ́ pé tó bá wọ̀ báyìí dáàbò lẹ̀ gidi ni. Má máa wọ àwọn aṣọ báyìí kò dá, ọkùnrin máa ń fojú pé èèyàn cheap èèyàn téèyàn bá múra báyìí.
Màsí, ẹ dáyìí màsí.
Maxi dresses, àwọn aṣọ má wọ̀
Ok, abọ̀nẹ̀dẹ́ náà gàgàrọ̀, ok.
tó máa fine, tó máa jọ fine girl that you are. Má máa wọ àwọn nǹkan yìí tọkùnrin bá wàrà kó dá o.
Àǹtí, ó ra eré ìfún mi nígbà yẹn, ó rántí nígbà tó ra eré ìfún mi tí tó yìí ó fà á.
Ẹ mọ̀ pé wọ́n rántí tóbi ń sìn. Irú
Oúnjẹ rìn, mo jẹ ọgbọ́n oúnjẹ tó wà nínú rẹ̀. Ìfẹ́ tó rí sí mi yẹn, ó pọ̀ jù.
ṣe òyìn bẹ́ẹ̀ yẹn.
Mo bá ṣe ń rí oúnjẹ ọ̀hún kan jẹ́ rìn.
Ṣùgbọ́n máa fífẹ́ yẹn má gbé dọ́dọ̀ ọkọ mi. Má máa wo àwọn nǹkan yìí, má bẹ́ẹ̀ rán mi létí, má bẹ́ẹ̀
Akíche irú ẹ̀rín rìn wà. Akíche, ọkọ ọ̀gá, ọ̀gá orin.
ọmọ dáadáa tí mi.
Èmi kò rìnrìn ọkọ ọ̀gá mi. Ọ̀gá, náfọ̀bọ̀yì, àbáyé.
Ó dà ó ṣe. Ọmọ dáadáa.
Ọ̀gá mi. Yeah.
Ọlọ́run má jẹ́ ẹ́ wà wà róró burúkú tó ròyìn sí ẹ ẹ̀wọ̀n nǹkan tó wà lẹ́yìn àfi bí ìfìdí tí kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Òun ni ẹ ṣe àmọ̀gà àmọ́ ọṣẹ kó gbogbo sí wo maxi dresses máa ra fún ẹ, ó máa keep Lagos clean ló máa wọ̀. Ah.
Hello. Hello, Jumi. Ah. Jumi, tèmi mà ti bá mi. Hello, ṣé ò ń gbọ́ mi? Tèmi ti bá mi o. Tóyìn má ti fẹ́ yàwó mi. Ẹ àbí kọkùnrin tó lè láyà láyà ló gbé obìnrin mi wá ká mi mọ́lé. Ah, ó ti fẹ́ yàwó mi.
Júmi, ṣé nǹkan tí Tóyìn ṣe fún mi ṣó dáa? Ṣé nǹkan tí mo deserve lọ́wọ́ Tóyìn ló ń ṣe fún mi yìí? Ṣó tẹ wàá mọ̀ nǹkan tó sad jù nínú gbogbo ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ o mọ̀ wípé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, Tóyìn wálé mọ́? Kò wálé o, ọ̀rẹ́ mi. Ṣé nǹkan tí Tóyìn fẹ́ ṣe fún mi yìí dáa? Mo wá dọ́fíìsì ẹ̀ náà. Mo wá dọ́fíìsì ẹ̀ náà, wọ́n ní kò wá síbi iṣẹ́ náà. Níbo ni mo mọ̀ tí mo fẹ́ wá Tóyìn sí? Níbo ni mo mọ̀ tí mo fẹ́ wá Tóyìn sí? Ọmọ yẹn, wọ́n ti fún mi ní information pa ẹ̀. Wọ́n ti fún mi ní information pa ẹ̀. Mo dẹ̀ máa lọ bá. Mo máa wá, mo máa rí. Màá jẹ́ kó yé wípé òjò ti ń pa egún èmi àti ọkọ mi bọ̀ ọjọ́ ti pẹ́. Ah! Ó wá rí ilẹ̀ tó tutù sí. Ó wá wábi tóun fẹ́ bà sí. Ah! Kò tí ì débi tó ń lọ o. Ah! Kò tí ì débi tó ń lọ. Mo máa wá, mo máa rí. Ah! Máa jẹ́ kó gbọ́. Àwọn kan ti fún mi ní information pa ẹ̀ ibi tí ó máa rìn sí. Bẹ́ẹ̀ ni. Gbà mí o, ọ̀rẹ́ mi, gbà mí, gbà mí, jó mi, gbà mí o. Gbà mí o. Ẹ ṣé nǹkan tí Tóyìn fojú mi rí ṣó dáa? Ṣó dáa? Ṣó dáa? Ó dáa, mo ti gbọ́. Máa get back sí ẹ. Ó ṣé. Ó ṣé. Tóyìn. Tóyìn. Ó dáa.
Mo appreciate kẹsẹ̀ wá kí mi. In fact, mi mo gbà tí ìbá yẹn kí mi. I was so down.
Well, don't mention, okay?
So, báwo lọ́fíìsì lẹ́nu?
Ah, o miss, ó fẹ́ dùn pa ni.
Really?
Yeah.
Tell me about it.
Ah, ìyàwó ọ̀gá gangan wa, legal wife.
What's the big deal about that? Ìyàwó ọ̀gá ṣe máa wá sọ́fíìsì is normal, is a normal routine, kò sí big deal.
Mo notice wípé àtìgbà tí Sister Bẹ́wàjì àti ọ̀gá wọ́n ti jọ ń jáde, wọn kì í lọ sílé mọ́.
Really?
Yes.
Kí wá ní big deal about that?
Ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín o. Nígbà tí àánú ìyàwó ọ̀gá ṣe mí, mo ní láti sọ ibi tí àǹtí Bẹ́wàjì àti ọ̀gá ti jọ máa ń meet.
You did what? What did you just? Are you actually telling me that ó sọ fún ìyàwó ọ̀gá pé ìwọ ọmọ Bẹ́wàjì, okay, ìwọ lọmọ Bẹ́wàjì? Why will you do that? The only business we have with them is in the office. Kí ló kọ́ ẹ pẹ̀lú matrimonial issues wọn? And you are ẹ wọ́n bí òun ṣe nǹkan báyìí.
Ó ṣàdúrù kan tó tó yẹn. Ó dẹ̀ sọ anything fún mi tó bá ń wá ikú tó ń pa èèyàn, ìwọ ni. A jọ wà lọ́fíìsì látàárọ̀ ta tún fi dìjọ drive débi ìbáyìí, ò sọ anything fún mi. Ha!
You're supposed to be more reasonable. Do you know the gravity of what you just did? Ṣé nǹkan tó ṣe yìí lè bàjẹ́? You can be fired anytime.
But ẹ dúró, ẹ̀yin méjèèjì nìkan ni lẹ gbọ́, ẹ má jẹ́ kí anybody.
This is their personal problem. For God's sake, don't just put me into this. Tó bá ti backfire, please, I'm not just involved. Mi ò fẹ́ wàhálà, nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀, I don't eat it. Why will you do that? Òun fi ilé àlè hàn ìyàwó ilé. Do you know what you're doing?
But ẹ ó ti tó, ẹ ṣáà má jẹ́ kí anybody gbọ́.
That's not my business. I can see, but you're really wrong. You don't do things like this.
Àdúrà mi fún ẹni pé kọ́gà má gbọ́. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ fún kó má dárúkọ
Wọn ò ní gbọ́.
Hey,
Tẹ́ ẹ bá
ẹ̀ pé wọ́n ló
ó tiẹ̀ fi lọ anybody.
ti sọ.
See, I'm even going. Let take care. Dàbọ̀.
Gbọ́kọ́gbọ́kọ́, aṣẹ́wó oníranù òṣì. Ìwọ, kí ni ò ń ṣe pẹ̀lú ọkọ mi? Ah, wo, ọkọ mi ò ṣe ẹni tó lè fẹ́ o. Ọkọ mi ò ṣe ẹni tó lè fẹ́ o. Lọ́wọ́ bá ń gbọ́. Ah, bí mo ṣe ń wù ẹ yìí, ó kéré sẹ́ni tó máa bá mi fọkọ àbí tó máa bá mi du ọkọ. Ṣé o mọ bí tẹ́lẹ̀ àtọkọ mi ti ń bọ̀? Ṣé o mọ bí ta ti ń bá ìrìn àjò wa bọ̀? Wọ́n wá dé lọ́sàn kan, ó ló fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi. Ah, wojú mi dáadáa o. Ajúnilọ tó lè junu nù ní mi o. Mi ò lè fún àṣùgbọ́n mo lè dánù. Ah, mo ní kí n sọ fún ẹni o. Ó kéré owó ẹwọ bí tí òbí lò. Ó kéré sẹ́ni tó bá gbọ́kọ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́rọ́ ilé mi kàn fi ṣe wọ́n ní fún ẹni. Next time, tí bá tún rí ẹ ní àgbègbè ọkọ mi, you be very very sorry for your dear life. Rubbish.
Má bínú. Ṣebí wo mò ń bẹ̀ látàárọ̀? I am sorry. Wo kọ wo pè mí ni mo ṣẹ̀. Sórí ọmọ lára yẹn ò máa gbádùn. Bóyá máa ń hùwà nìyẹn. Please, jọ̀ọ́.
Ẹ wo, ó ti tó, ó ti tó, mo ti gbọ́ ẹ. Kò ṣe pé mi ò mọ nǹkan tí mo lè ṣe o. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe, mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe, mi kì í ṣọ̀dẹ̀ o. Mo ń tijú ẹ̀ ni, mo mọ nǹkan tó yẹ kí n ṣe o.
I know. Mo mọ̀ pé nǹkan tó lè ṣe pọ̀, but please, that is why I'm begging you. Ọmọ yẹn ò gbádùn ni, but rí ní rí pé mi ni mo ṣẹ̀. Please, jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, but èmi náà fẹ́ bẹ́ẹ̀ fún kankan.
What's that?
Jọ máa wá lọ́lé.
Ah, òun lé mi ni.
Mi ilé ẹ, mo kàn fẹ́ kó lọ́lé ni.
Obìnrin tó bá gbọ́n á kẹ́ra ẹ̀ sílẹ̀ ní ìbọn ni.
Ó dáa o, mi ti ṣetán àti lọ. Ṣé o fẹ́ fi mí lẹ̀ lórí ìjókòó lọ ni?
Mi fẹ́ sórí ìjókòó, fẹ́ lọ sóúnjẹ fún yín.
Pẹ̀lú ète, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ lóbìnrin máa fi ń darí ọkùnrin.
Ọmọ mi, sórí kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí o. Ṣùgbọ́n kò sí ohun tuntun lábẹ́ ọ̀run rárá. Àríru eléyìí rí, ẹ̀rù la fi ń dábàrà wa. Sórí ọkọ ẹ̀ tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ń bì, a mọ̀ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ ni. Kò dẹ̀ sí ẹni tó máa rí ẹ tí ò ní mọ̀ pé òun rí arẹwà obìnrin. Ojú ẹ tutù. Mo dẹ̀ rí pé bójú ẹ ṣe tutù, bẹ́ẹ̀ náà ni ìwọ ẹ ṣe máa wà òkè. Jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni mo wá fẹ́ bẹ̀. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ àti ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀. Ọkọ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ṣé o mọ̀ pé ó níyàwó kan lé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni daddy, mo mọ̀, but.
No but. Ẹ wo, daddy, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Sórí ìyàwó ẹ̀ tó wà nílé tó ní nílé tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ yẹn, ariwo tó ń pa kiri ni pé ó ní gbọkọgbọkọ ni ẹ́, wípé wọ́n ló gbọ́kọ òun tó jẹ́ kóun rí ọkọ òun mọ́.
Ṣé ẹ rí daddy, gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yìí, ó yé mi. Mi ì dẹ̀ lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Òun gan fún ara rẹ̀ bó ṣe wà tá bá bí dáadáa, gbogbo ìgbà ni máa ń sọ fún kó lọ́lé. Torí kò wù mí kí lè ti tèmi dàrú. Mi ní fẹ́ dalé onílé rú. Mo ti sọ fún Tóyìn ní ò gbọ́ tèmi.
Tó bá lè yọ̀ǹda ẹ̀ fún wa kó máa bá a lọ, inú mi máa dùn.
Bẹ́ẹ̀ ni sá, kó má bá yín lọ.
Ẹ wo daddy, ẹ mọ nǹkan, ṣé rí ọmọbìnrin gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọmọ gidi ni.
Èmi náà rí bẹ́ẹ̀. Tóyìn.
Sá.
Ṣé àwọn ẹrù ẹ wà níbí?
Kí ló dé tẹ́ ṣe ń bèrè?
Kọ́wọn ẹrù ẹ bá wà níbí o láti kó àwọn ẹrù ẹ ń sìn kájọ máa lọ sílé ni.
Lọ sílé o. Èmi ò tí ṣetán àti lọ sí anywhere o.
Ìwọ ò lọ sẹ́niwìẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé ìyàwó tó fi sílẹ̀ sílé inú hílàhílo ló wà ní? Inú ìdààmú ló wà. Kó wá wọlé lọ kó kẹ́rù ẹ kó jẹ́ ká máa lọ báyìí sìn.
Ẹ daddy, èmi ò ní mi ò lọ o. Àmọ́ nǹkan tí ò yé yín, má jẹ́ kó yé yín sí.
Ǹjẹ́ àlàbọ̀ náà ti fẹ́ dẹ̀wù báyìí? Àwọn Yorùbá sọ wípé ajá tó rí ni tó ń yọ̀ mọ́ ni. Kí the same ajá náà tó wá rí ni kó máa gbó. Definitely something is wrong.
Ah, ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run mọ èrò ọkàn mi o. Mo dẹ̀ mọ̀ dájú wípé mi ò fẹ́ kí ilé mi dàrú. Mi ò fẹ́ kí ilé mi dàrú. Mi ò fẹ́ kí ilé mi dàrú. Níbo lọkọ mi wà torí Ọlọ́run? Mo fóònù yẹn ring náà, bó ló gbé fóònù ẹ̀ sí tí ò pick ẹ̀? Pick up your phone now. Pick up your phone. Àbí wàhálà wo lélẹ̀ báyìí? What's the meaning of all this? For Christ's sakes.
Bẹ́wàjì, I love you so much. Wo, mo ti make up mind mi. Èmi ò padà sọ́dọ̀ Ọmọlára mọ́. Ìwọ ni mo fẹ́ fẹ́. Yeah, 'cause gbogbo nǹkan tí mo fẹ́ lára obìnrin, òun ni mo rí lára ẹ̀. Yeah, you give me joy. You give me happiness. You make me happy. Gbogbo nǹkan pátá tí mo fẹ́ ló ń fún mi. Owó ló jẹ́ kí n mọ yìí pé èèyàn níyàwó lé. Kí ni mo tún wá? Ẹ kí ni mo tún wá? Ṣorí the moment tí ọmọ yẹn bá ti ń kó kúrò báyìí, ìwọ kàn máa kó wọlé ní straight. So ti yẹ.
Thank you, baby. I love you too.
I love you so much.
But I can't marry you.
Kí ló ń sọ yìí? What are you saying? Kí ló ṣẹlẹ̀?
Okay. Gbà tó máa sọ̀rọ̀ sí ọ ní tíyàwó ilé ẹ̀ bá ti kó ẹrù ẹ̀ jáde, èmi ni máa wọlé. Tó bá fi mí ṣe pàṣán tó fẹ́ fi nà ìyàwó ilé ẹ̀, kí ni mo mọ̀ tó bá fi ṣe pàṣán títí mi when it's my own time?
Kí ló ń sọ yìí now? What are you saying?
Tóyìn, please. If you truly love me, Tóyìn, please go back to your wife, okay?
Bẹ́wàjì. Bẹ́wàjì.
Mẹ́wàá fún mi.
Daddy, ẹ bá mi bí ẹbí Tóyìn. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, nǹkan tí mo ṣe fún tó fi jẹ́ wípé kó wá gbé obìnrin ká mi mọ́lé, ìyẹn lèmi deserve. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Daddy, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ah, Tóyìn, ẹlẹ́dàá mi á dá fún ẹ. Ẹlẹ́dàá mi á dá fún ẹ. Á dá bí tó bá yẹ pé látìgbà tí mo ti ń fẹ́ ọkùnrin mi gun àyà mi.
Ìyàwó mi, ìyàwó mi, má ṣe pé o.
Ah, òun ẹlẹ́dàá mi ò ní dá fún ẹ. Ṣó ti gbọ́?
Bí Ọlọ́run ọba bẹ̀, má ṣe pé o, o ti gbọ́. Jọ sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, ó ló yé mi o. Mo understand ẹ̀ dáadáa. Jọ ní sùúrù sórí lẹ́ni gangan, òun á máa yanjú ẹ̀, kò ní dọ̀là. Tóyìn, ó ṣàgbọ́ gbogbo ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ tó sọ kalẹ̀.
Sir.
Jọ̀ọ́ sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ gangan tí arábìnrin tí ò ṣe fún ẹ tó fi deserve gbogbo nǹkan tó ń ṣe?
À ń bí o. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ kó sọ̀kan tí mo ṣe tó fi gbé obìnrin wá ká mi mọ́lé. Ẹ bá ń bí.
Daddy, ẹ ṣé gan sir. Ẹ pẹ́ fún wa sir. Ṣé rí, Ọmọlára ló fa ọgbọ̀n kan tó wà nílẹ̀ yìí.
Lọ́nà wo? Ẹ bá mi béèrè lọ́wọ́ kí lọ́nà wo?
Daddy, òun ló fà á.
Ìdí àtìtúmọ̀.
Ṣé rí nígbà míì, máa lébi ń pa mí. A ní kí ló dá fast food fún. Ṣé mi ò lè lọ jẹun fast food? Ọ̀ kinní kan. Ìgbà míì a máa wà nínú yàrá, máa láfẹ́ sùn, á ní pálọ̀ lówó òun sùn. Ìgbà míì a máa jọ wà lórí bẹ́ẹ̀dì already báyìí, á nílẹ̀ ńlẹ̀ lówó òun sùn. Tí ò bá travel lé ní, á travel lọ́la. Ìyàwó kíbò ló lọ, á ní business kan.
Tóyìn, Tóyìn, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ṣé rí nǹkan tó yẹ kí ìyàwó máa ṣe fún ọkọ?
Kò kí ń ṣe fún mi. Kò jẹ́ kí n mọyì pé mo níyàwó nílé. Òun ló tì mí síta.
Èèyàn burúkú ẹni ẹ Tóyìn. Èèyàn burúkú ni ẹ Tóyìn.
Kò ń ṣe gẹ́gẹ́ bí kò ń ṣe bí ìyàwó ṣe ń ṣe sọ́kọ sí mi.
Èèyàn burúkú ni ẹ Tóyìn. Daddy, ẹ̀wò ẹ̀wò, ṣé mi ò ní ṣiṣẹ́ ni? Ṣé mi ò ní ṣiṣẹ́ ni? Ẹ bá mi bèrè lọ́wọ́ pé fast food tó sọ pé èmi ní kóun lọ máa jẹ yẹn, ṣé òun ni mo ní kó lọ rà fúnra rẹ̀? Ṣé mi ò gbéra mi rẹ̀ ọ̀fọ̀ ara mi láti lọ bára fast food nígbà tí ilé bá ti ṣú ti máa pẹ́ dé? Ọ̀rọ̀ bedroom tó sọ tó bá ní kí wọ́n lọ sórun yà, iṣẹ́ tí mo ṣe lọ́fíìsì mo ṣe tán, mo kó wá sílé, àdẹ̀ ní tébù nínú bedroom. Máa ní kó jẹ́ kí n parí, kó pẹ́ kí n parí iṣẹ́ tí mo kó wálé. Kí ló ń gbóná lára ẹ̀ tó lè dúró dè mí?
Daddy ṣe ń gbọ́. Daddy ṣe ń gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ṣé ìyàwó jọ fast food? Dáná fún mi nílé, ṣó jọ fast food? Ẹ máa gbọ́ rubbish tó ń sọ lẹ́nu.
Ṣé torí ẹ̀ lọ ṣe wá gbóbìnrin ká mi wọlé? Ó ti dà.
Ṣẹ́rí, àwa ti gbọ́ gbogbo nǹkan tí ẹ̀yin méjèèjì sọ. Ká ní mo ti gbélé tẹ́lẹ̀ ni, màá ti yanjú ẹ̀ fún yín tí ò ní sí wàhálà. Ẹ ti gbọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, kí ló dé tíwọ náà wàá ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo daddy, ẹ wo èèyàn, ìkà burúkú ni ẹ Tóyìn, ìkà dẹ ni ẹ bó ṣe wà yìí.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Tó bá rí mo ṣàyẹ láti jọjọ yìí, ibi tó wà láti jọ yìí, á better kó padà síbẹ̀, á better kó padà síbẹ̀.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni? Ṣé mo parọ́ mọ́ ẹ ni? So fine. Sórí ibi tí mo ti ń bọ̀ wọ́n lé níbẹ̀, mo lè má padà síbẹ̀ ṣùgbọ́n.
Ẹ ó gbọ́dọ̀ síbẹ̀, wàá kọ́ pa mí kó tó lọ náà, wàá kọ́ pa mí kó tó lọ, wàá kọ́ pa mí kó tó lọ náà,
Daddy ṣe daddy ṣe ẹ rí àbí ẹ jẹ́ bá sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Daddy, ẹ jẹ́ bá sọ̀rọ̀.
wàá pa mí ni.
Ok.
Àní kò ní sùúrù.
Ó mí pé ó ṣe gbogbo nǹkan tó tó yẹn fún ẹ.
Honestly, ó ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹsẹ̀ mi wọ́lẹ̀ gidi ni. Ẹ kò dé ṣe pé mi mọ nǹkan tí mo lè ṣe, mo mọ nǹkan tí mo lè ṣe, but you know I love Toyin. Mo ní fẹ́ ṣe nǹkan tó máa hurt feelings ẹ̀ àbí nǹkan tó máa jẹ́ kó wá padà bínú tá máa ṣe máa bẹ̀ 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 kó tó gbọ́. Mo mọ nǹkan tí mo lè ṣe, but I love him too much. Ṣé irúfẹ́ tí mo ní sí Tóyìn, irúfẹ́ tí mo ní sí Nice ni mo love Tóyìn bí. Mo love ẹ̀ gidi gan gan ni. Honestly, mo love ẹ̀.
You are still sitting down here talking about love. O tún sọ̀rọ̀ pé o nífẹ̀ẹ́. Okay, gbogbo àwọn nǹkan tó wá attached to it, how do you want to sort that?
Wo, èmi ò mọ condition or no condition, I love him, that's the fact. And èèyàn gbọ́dọ̀ máa kàn gbàdúrà pé kí nǹkan ṣe ìyàwó ni, because anything ló lè happen anytime, èèyàn kàn lè kú. I mean, kò ní láti take it to that extent. Kí ló dé, kí là ń fà? Kí ló lè tó gbogbo yẹn?
Àǹtí, oúnjẹ àwọn ó ti ready nísìn. Mo ní lè kí wọn gbé wá ká jẹun nísìn pẹ̀lú rẹ̀ yìí.
Tí ìjẹun jàre, máa pẹ̀ sí bàtà.
So, ẹ tún jẹun mọ́ lẹ́sìn.
No, not really, bí o kàn sí pa mí ni.
Kí ló rántí ń pa wá tí ò jẹun ń rẹ̀ rẹ̀ ajẹ́ à ń jọ oúnjẹ òun àdàwọn àwọn àdàwọn oúnjẹ tá a dà wọn.
Will you keep quiet? Ta ló pè é sọ̀rọ̀? Oh, now get the hell.
Gbogbo
Jẹ́ kó sọ̀rọ̀ fún mi jọ̀ọ́, kí ló dé tó ń pariwo mọ́? My friend, will you get out of my sight?
àti jẹ oúnjẹ òun tán irun rẹ̀ o, kò sóúnjẹ kankan irun rẹ̀ mọ́, àǹtí ò jẹun, ẹ bá mi bẹ̀ àǹtí kò jẹun sínú.
Ìbídùn.
Ọmọ yìí nífẹ̀ẹ́ ni torí pé love ẹ ló ṣe ń bẹ sọ lé pé kò jẹun. Tí nǹkan kan bá ṣe ẹ́, Tóyìn á sì máa love lọ, á sì máa ṣe tiẹ̀ lọ.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi. Àìkó ṣe tara ẹ̀ kó má ṣe ti tèmi. Ok, mo wà on diet, wọ́n ní kí n má jẹun for 2 weeks. Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú fẹ́. Ẹ kú ẹ.
Ọkọ mi, olówó orí mi, Olúwatóyìn tèmi nìkan ṣoṣo. Tó ń torí Ọlọ́run, mo fẹ́ kó jọ kó jọ pa gbogbo àṣìṣe mi rẹ́.
Ẹ̀yin òdòdó ìwòyí ẹ̀wù àkọ́gbọ́n náà. Ẹni bá mọ ìwúrà kì í sọ̀nà.
Gbogbo nǹkan tí mo lè ti ṣe fún ẹ tẹ́lẹ̀, mo promise pé màá really adjust.
Ká falẹ̀ mọ́, ká tọ́jú ilé, ká tọ́jú ọkọ, ká ṣohun ọkọ fẹ́.
Ìwọ náà mọ̀ pé mo ti really take time pẹ̀lú iṣẹ́.
Òun ló ń jẹ́ ká obìnrin gbélé ọkọ pẹ́ kó má di sómi ọ̀.
Mo lè fẹ́ kó jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀, please.
Pẹ́ gbọ́n kọ́gbọ́n kọ́gbọ́n kọ́ mi.
It's okay.
Ṣé wọn náà wá rí báyìí? Ṣe rí pé obìnrin pọ̀ ń ta rẹpẹtẹ? Arábìnrin yẹn òun ló fọwọ́ rẹ̀ tí ọkọ ẹ̀ síta. Báwọn obìnrin yẹn ṣe wá pọ̀ tó, tá a bá rẹ́ni tí ò mọ tiẹ̀ wù kó fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá wa ọkọ tiẹ̀ mọ́ra tó lè síta. Bọ́dẹ̀ ṣe pọ̀ yẹn, bẹ́ẹ̀ náà lọkùnrin pọ̀. Ọkùnrin tí ò ní ìyàwó fẹ́, tó yẹ pé yọjú wọlé ni wọ́n kàn máa lọ. Tó bá ṣe báyìí sí tó kẹ́rù jáde tó lọ, àfi tó bá ní sòótọ́ ọ̀rọ̀ fún mi, kó tó túrẹ́ lòmíì sọ pé wá kó sínú ilé, ilé ata sí i, wàá máa rọ́kùnrin, ọkọ ni ò sí, kò sọ́kọ ọkùnrin wà.
Kó yá àṣàgbéjẹmọ́wọ́. Ó tiẹ̀ wọ́ ní lọ́kì orí èèyàn kan gbé ẹ sílé gẹ́gẹ́ bí aya tí kì í ṣe pé wọ́n fẹ́ tọba lásán. Ó tún ń ṣe gàràgàràgàrà bí ìrànú ṣúgà. Wo àwọn gbọkọgbọkọ wọn kún ta. Bá a ṣe wá ń sọ pé obìnrin pọ̀ yìí, àwọn míì ò ní wọn rẹ́dì láti dúró sílé ọkọ, àwọn míì rẹ́dì tí wọn ò rí.
Tóró ní àmà ní àgírí.
Bó o bá ṣe tiẹ̀ ń ṣekúṣe kí alẹ́ lòmíì máa gbalé tóbìnrin lójú.
Tóró ní ọkọ
Ṣó ti gbọ́? Kó lọ́mọ nǹkan tó ń ṣe.
tó ń tọ́ ẹ
Àmọ́ tó o bá ṣèlérí fún mi wípé o ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mami, ó kọjá lè rí. Mami, mi ní ṣeré mọ́ láyé mi, kò síbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ mi ní fọkọ mi.
Ó dẹ̀ dá ẹ lójú wípé ò ní ṣerú ẹ̀ mọ́,
Mami,
pé ò ní túngún ẹ̀fọ́.
mi ní ṣeré mọ́.
Nígbà tára bá tu ẹ̀ tó ń ṣe, ṣé o ò tún ní túngún yẹn fọ̀
Mi ní ṣeré mọ́.
bíi tọmọ elépo?
Mo ṣèlérí ọkọ mi.
Ọkọ mi,
Dùnú mi, ayọ̀ mi, ayọ̀ mi.
ará rẹ̀ sà ọmọ bàádù rẹ̀ sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Epo ní bí rẹ̀ sà nínú ká fi lè fà létí ká fi wọ́n òun ní ṣerú ẹ̀ mọ́.
yá tètè
Ẹ ṣe wọn.
kó tó bọ́ lọ́wọ́ ẹ̀. Yá tètè falẹ̀ mọ́ kó má bàa bọ́ lọ́wọ́ ẹ̀. Ìgbẹ̀yìn ló ń dọ́lọ́kù àdá tí ò jẹ́ tiẹ̀, tí ò padà dàbá mọ́ ẹ. Orí màá lọ bá ẹṣẹ́ tí ò yóò pẹ́.
Ìfẹ́ ẹ̀ lọ́kàn mi kò ní òǹdíwọ̀n.
So gbogbo àti a ní problem yẹn, mo wá rò pé ṣé bá ṣe máa wá bá lọ rè.
But now ngbà tẹ́lẹ̀ dàdé tí kò sí ẹnu, mi ní choice ju pé kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ, kó dẹ̀ keep ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Ṣé pé èmi náà tún wá lè di ẹni tó máa láyọ̀ débi wípé inú mi á dùn láti àárọ̀ di alẹ́. Kò máa sí èrè kankan nínú bóbìnrin tí ẹ̀ níwà tó máa ń jà. And I must say something.
Okay.
Do you know I'm the happiest woman on earth today?
Really?
Yes.
Okay. Nǹkan kan wà tí mo sọ fún ẹ for a very long time, mo ti sọ fún ẹ.
And what's it?
Ọmọbìnrin kan wà tí mo wà in love pẹ̀lú. Ọmọbìnrin yẹn, mo love ẹ bí ayé fúnra ẹ̀. Mo love ẹ bí owó tí èèyàn máa ń ná. Mo love ẹ bí atẹ́gùn tí mo mí sínú. In fact, mo love ẹ bí life itself. Ọmọbìnrin yẹn ni Bísí, ìyàwó ilé mi dẹ̀.
I love you, baby. Ọmọ, somebody is watching. Oh my God. I need lọ́lé for second.
Ká falẹ̀ mọ́, ká tọ́jú ilé, ká tọ́jú ọkọ, ká ṣohun ọkọ fẹ́. Òun ló ń jẹ́ kó obìnrin gbélé ọkọ pẹ́, kó má di sómi o. Pẹ́ gbọ́n kọ́ gbọ́n kọ́ gbọ́n kọ́ mi. Ẹni ò bá mọ iye ohun tó ní asán nù. Ẹni bá mọ ìwúrà kì í sọnù. Kò gbọ́dọ̀ fi ṣeré jàre. Ọkọ wọn lóde o, ẹ má fọkọ ṣeré o, ó má di sómi o. Pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Ẹ lọ bèrè lọ́wọ́ màmá tó gbélé ọkọ pẹ́. Wọ́n àròyìn gan fẹ́ni tó ń bọ̀ kó má ṣìnà. Òdòdó ṣàlàyé obìnrin kì í pẹ́ rọ̀. Bàbá ṣe Jésù ẹyẹyẹ tó bẹ́ẹ̀ lè yá ṣe kan wá sí. Ṣóun lọ̀rọ̀ yóò ká má bà bọ̀ ẹ́. Ẹni ò bá mọ iye ohun tó ní asán nù. Ẹni bá mọ ewúrà kì í sọnù. Ọkọ wọn lóde o, ẹ má fọkọ ṣeré o, ó má di sómi o. Pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́ ọkọ mi. Iyì obìnrin ní pẹ́, kó mọ́ rí lọ kó má mẹ́wàá lọ.
Ìjì obìnrin ní pẹ́ dákúndákún gbọ́ kìlọ̀ mo rí lọ má mẹ́wàá lọ. Tóbi bóbìnrin bá dára tí ò ní wà, wọn kì í gbẹ́lẹ́ ọkọ̀ pẹ́ ọjà rẹ̀ o. Kò sọ́kùnrin tàbí kòtò nílẹ̀ tájá sí kòtò. Ọ̀nà balasa lọkùnrin máa ń tọ̀ o. Bẹ́ẹ̀ gangan lẹ́yọ̀ obìnrin jẹ́ sọkùnrin.
Ẹni ò bá mọ iye ohun tó ní asán náà. Ẹni bá mọ ewúrà kì í sọnù.
Kò gbọ́dọ̀ sọnù jàre, kò gbọ́dọ̀ sọnù jàre.
Ọkọ wọn ló ń dẹ o, ẹ má fọkọ ṣeré o, kó má di sórí o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Pẹ́ gbọ́kọ́gbọ́kọ́gbọ́
Kó má lọ di